Hey, you are welcome to Yoruba Learning Class again today with Ajibade Aderogba. Mo kí yín, ẹ káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ìkọ́ni ní èdè Yorùbá lónìí. A tún ń tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yìí nígbà tí a ń ṣe àgbéyẹ̀wò àwọn òǹkà èdè Yorùbá. Ẹ má gbàgbé pé a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn òǹkà èdè Yorùbá láti bí ẹ̀kọ́ 3 sí 4 sẹ́yìn wá. Nínú abala Yorùbá yìí, ẹ̀kọ́ karùn-ún òun leléyìí. We have been looking at numbers in Yoruba language, and in the first episode we look at numbers 1 to 50. In the second episode we look at numbers 51 to 100. In the third episode we look at numbers 101 to 150, and in the fourth episode we look at numbers 151 to 200. And in this episode we'll be looking at numbers 200 to 2000. Ní abala àkọ́kọ́, a ṣe àgbéyẹ̀wò àwọn òǹkà èdè Yorùbá láti 1 tàbí ení títí dé 50. Ní abala kejì, a ṣe àgbéyẹ̀wò àwọn òǹkà èdè Yorùbá láti 51 títí dé 100. Ní abala kẹta, a ṣe àgbéyẹ̀wò àwọn òǹkà èdè Yorùbá láti 101 títí dé 150. Ní abala kẹrin ẹ̀wẹ̀, a ṣe àgbéyẹ̀wò àwọn òǹkà èdè Yorùbá láti 151 títí dé 200. Ní abala eléyìí, a ó máa ṣe àgbéyẹ̀wò àwọn òǹkà èdè Yorùbá láti 200 títí dé 2000. Ẹ máa bá mi ká lọ. 300, 300, 300. 400, 400, 400. 500, which is 500, 500. 600, that is 600, 600. 700, that is 700, 700. 800, which is 800, 800. 900, that's 900, 900. 1,000, which is 1,000, 1,000. 600, that's 1,100, 600. Then 600, which is 1,200, 600. 700, 1,300, 700. 800, 1,400, 800. 900, 1,500, 900. 1,000, that's 1,600, 1,000. 900, that is 1,700, 900. 1,000, that is 1,800, 1,000. 900, 900, that's 1,900, 900. 2,000, 2,000. Níbí la tún fi àdàgbà ẹ̀kọ́ tòní rọ̀ sí. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe ká tún lè tún máa jẹ ìgbádùn àwọn ẹ̀kọ́ mìíràn tá a tún kọ́. Èmi ni tiyín tòótọ́, Ajíbádé Adérọ̀gbà with Yorùbá Learning Class. See you later.